Ẹ kú dédé àsìkò yìí o. Ìlera lògùn ọrọ̀. Àwọn ètò tá a mú wá nìyẹn. Orúkọ mi ni Bàbá Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center. Ẹ rí i pé a máa ń kọ́ra ní ẹ̀kọ́ nípa àǹfààní ewé àti egbò. Wọ́n tí o jẹ́ ọmọ Áfíríkà, ìyàgbọ́ gbọ́dọ̀ jẹ́ ẹ̀. A gbọ́dọ̀ tó lọ máa lo oògùn tá a máa ṣàkóbá fún ara wa. Púpọ̀ àwọn oògùn tá à ń lò tó jẹ́ pé nǹkan báyìí ló ń ṣe wá, nǹkan ẹyọ kan ni á mú kúrò, á wá mú 10, á fi pààrọ̀ ẹ̀. Ewé àti egbò ò rí bẹ́ẹ̀. Ọlọ́run dá ewé àti egbò, ó dá fún wa ni. Ẹ rí i pé àwọn ewé ó wà lóríṣiríṣi. Àwọn ewé kọ̀ọ̀kan wà tó jẹ́ pé níbi òórùn wọn, òun la gbé mọ iṣẹ́ wọn. Àwọn ewé kan wà tó jẹ́ pé níbi bó ṣe máa ń fara gba ìdààmú bíi stress, òun la máa fi mọ ìwúlò wọn. Àwọn ewé míì dẹ̀ wà tó jẹ́ pé àwọ̀ tó bá mú wá àti ohun tí wọ́n máa ń ṣe ní àgbègbè wọn la máa fi mọ ewé wọn. Ewé tí mo mú dání là ń pè ní ewé jiwinni. Eléyìí là ń pè ní jiwinni. Ọ̀pọ̀ èèyàn ní àìsàn ọ́sà. Ọ́sà tó wá níyẹn, ó wá di pé ó di ẹni tó pé láti ibi pé ó ní ọ́sà àti dúró di wàhálà fún un. Níbi pé ẹlòmíì ní ọ́sà nítorí ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ní dùn, àyà ń dùn ún. Nígbà tó yá, ó di ẹni tí ò lè rìn dáadáa mọ́. Á máa bẹ̀rẹ̀ rìn nítorí pé ọ́sà yẹn ti di egbò nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá ewé jiwinni. Ewé jiwinni tí mo mú dání yìí, ẹ rí i pé ewé tí ó common káàkiri ní ilẹ̀ Áfíríkà ni. Tí ẹ bá wò ó dáadáa, ẹ wò ó, òun ni mo mú lọ́wọ́ yìí. Tí ẹ bá fẹ́ lò ó, tẹ́ ẹ bá ti lọ̀ ọ́, ẹ lọ̀ ọ́, kẹ́ ẹ dà á sẹ̀ sínú oyin. Tẹ́ ẹ dà á sínú oyin, ẹ wá sẹ́ ẹ, kẹ́ ẹ mú ṣàfù ẹ, kẹ́ ẹ ṣe kúrò ńbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí máa mú ní ṣíbí kékeré láàárọ̀, ṣíbí kékeré lọ́sàn-án, ṣíbí kékeré lálẹ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá tó ń jẹ́ egbò inú á jiná ẹ̀, èèyàn á wà dáadáa. Ìyẹn jẹ́ àkọ́kọ́ níbi lílo ewé jiwinni. Ní ẹlẹ́ẹ̀kejì, ewé jiwinni yìí, àwọn àgbàlagbà máa ń lò ó. Wọ́n ń lò ó níbi àwọn àgbàlagbà. Tí a bá fẹ́ lo ewé jiwinni, tí a bá ti lò ó fún pé nǹkan ò lọ bá ṣe fẹ́ kó rí, a fẹ́ kí èrò máa wá, bí ọjà là ń tà ni o, a fẹ́ káwọn èèyàn máa súnmọ́ wa dáadáa, wọ́n á ní kéèyàn wá ewé jiwinni. Ẹ wá wá ewé ṣawere pèpè. Tí a ti wá ewé ṣawere pèpè méjèèjì yẹn papọ̀, kẹ́ ẹ fi sí ẹran ẹ̀dọ̀, ẹ máa sọ pé gbogbo ẹran wọ́n máa ń parapọ̀, wọ́n ń bàṣírí ẹ̀dọ̀ ni. Ṣawere pèpè, kàṣà ìpolóore tèmi wá, jiwinni, kó ọkùnrin ó bò mí lọ́tùn, kólówó bò mí lósì, jiwinni, kàṣà ìbòmí jiwinni, jiwinni, òun náà ni ewé jiwinni tí wọ́n mú dání. Yàtọ̀ sí yẹn, àwọn àgbàlagbà tún máa ń lò ó fún láti ṣe ọṣẹ, nítorí pé ẹlòmíín wà tó pé tó bá dá obìnrin ni láàárín àwọn ẹgbẹ́ tí ò tiẹ̀ nẹ́wà tó, tí ò ní ẹwà tó, tí ò nípò tó, tí ò nímọ̀ tó, wọ́n á máa pọ́n wọn lé, but òun wọ́n á máa ṣe sẹ́yìn síọ̀ síọ̀ ni. Ewé jiwinni kẹ́ lọ wá. Ewé jiwinni tẹ́ mú dání yìí, tá a mú dání, tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá lọ dáadáa tán, tí a bá ra omi àgbọn, omi àgbọn yẹn ó níbi tá a máa fi fọ̀, tá a fi fọbẹ̀ yẹn, á wà mú ewé jiwinni, á fi wá rẹ́, á fi perfume sí, á wà fún sínú perfume. Ẹ ká bẹ̀rẹ̀ sí ní lò ó. Wọ́n ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn ayé ò fojú re ni wo ni, wọn ò yẹnu sí pé èyí ẹnu àgbàlagbà ni. Ewé jiwinni ó jẹ́ àwọn ẹ̀kọ́ tó yẹ pé ó yẹ ká kọ́ níbi ewé àti egbò. Èyí tí mo ní ó ń ṣe láàkọ́kọ́ nípa ulcer, ẹ má yẹ ká fi ṣeré o, ẹ má yẹ ká fi ṣeré o, nítorí pé gbogbo ohun tí ulcer máa ń dá lára ó pọ̀. Tí ulcer bá bẹ̀rẹ̀ sí ṣe ẹlòmíì lára, wọ́n á rò pé àìsàn burúkú mi ló ń ṣe ni, nítorí pé àìsàn. Ṣùgbọ́n ẹ wá rí pé ó ń jiná egbò tó wà nínú, òun ló jẹ́ pé níbi ẹ̀kọ́ níbi iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, á bẹ̀rẹ̀ sí ní lò fún àwọn tó bá ní egbò. Ẹ rí i pé àwọn ọkùnrin ní àìsàn ìtọ̀ ṣúgà, ìtọ̀ ṣúgà yóò padà wá di egbò sí wọn lẹ́sẹ̀. Ṣé ẹ rí ewé jiwinni yìí, òun la máa gún. Tá a bá ti gún, á wá lọ wá àwọn ìdin tó bá pọ̀. Tá a bá ti fún ewé ìdin tó bá pọ̀ yẹn, á kó sójú egbò yẹn, tó ń pè ní maggot. Wọn lóyìnbó ti fọ́ sí, wọ́n pè ní maggot therapy. Ẹ fi ìdin yẹn, á fi bo ojú egbò yẹn, á wá mú ewé jiwinni, òun la máa fi bò lọ́wọ́ ọ̀tá. Ó ti parí. Ká tó ṣe bẹ́ẹ̀, láàárín ọjọ́ 7 sọ́jọ́ 9, ẹ rí i pé ojú egbò yẹn yóò bẹ̀rẹ̀ sí máa pojú, á máa pa ojú dé, á máa pojú dé, òǹtọ̀hún yóò máa wà ní àlàáfíà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá oníṣẹ́ àárẹ̀ tí ó gbógun. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Dr. Sharafadeen Odùkọ̀yà, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, Bàbá Aládò. A ti ṣe àwọn oògùn wa lóríṣiríṣi o, tó ti pé ti ní NAFDAC. Àwa la ṣe Lego mixture tó ṣiṣẹ́ fún iṣan ara, àwa la ṣe Osconto capsule tó máa ń fọ èérí inú, àwa la ṣe Aládò therapy fún ẹni tó bá ní àìsàn blood pressure, àwa náà la ṣe organic organ fún ẹni tó bá ní hepatitis. A ṣe oògùn lóríṣiríṣi. Àwọn oògùn wa wà nílùú Amẹ́ríkà, ó wà ní Canada, ó wà ní London. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ lọ sí Dusty Market lọ́dọ̀ Alpha and Omega, ẹ ra àwọn oògùn ara ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Indianapolis ní Amẹ́ríkà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Osconto ní Indianapolis. Ẹ̀yin tí ẹ wà ní New York, ẹ lọ sọ́dọ̀ Dr. Soneye, ẹ ra àwọn oògùn ara ń bẹ̀. Oògùn wa wà náà ní, ó wà ní Quebec ní Canada, ó wà ní Edmonton ní Canada. Ẹ pè nọ́mbà mi fún àlàyé àbí fún ìmọ̀ràn. Pẹ̀lú gbọ́dọ̀ la oníṣẹ́ àárẹ̀ tí ó gbógun, 07031002744. A wà ní nọ́mbà 4 Baba Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn ní Abẹ́òkúta. Àdúrà ó gbà o. Iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tó jẹ́ Baba Aládò, àwa la ṣe àgbo òpómúléró, òpómúléró tó dáa fún ọkùnrin. Ẹ wo àgbo tí mo mú dání, àgbo ìbàrìbá ni o. Tí ìbàrìbá bá pé 100 ọdún, yóò fẹ́ aya tuntun ni. À ń sọ nípa pé òpómúléró, ó máa ń jẹ́ kí ọkùnrin ó wà lákọ bí ìbọn. Ọkùnrin míì tó bá fẹ́ bóbìnrin ṣe, á máa lọ lo Viagra láti lè bá a ṣe. Mi ò ní òṣìṣẹ́ o, ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀ ò dáa. Àìmọye àwọn èèyàn tó ti yọjú sí wa nípa pé lo nǹkan agbára. Ara ẹni tó lò nígbà tó ń bá obìnrin lò, ìṣẹ̀lẹ̀ mí ẹ̀mí gúle gúle gúle, láti gbà yẹn ó dẹni tí ò lè sùn rárá rárá. Ara ẹni tó lo àwọn oògùn yìí tó nígbà tó bá bóbìnrin ṣe, ń ṣe nǹkan ọmọkùnrin yẹn lélẹ̀ tí ò lọ́lẹ̀ mọ́. Ẹ wá lọ lo àgbo òpómúléró. Eléyìí ò ń ṣe àgbo drug o. Tẹ bá rí ní tí ẹ máa lò tó pé nǹkan ọmọkùnrin á máa lè lábàádì, ẹ má débẹ̀ o. Àní kúkú òjijì o. Ẹ rí i pé ìgbádùn àsúnmọ́bìnrin ìṣẹ́jú 5 péré ni. Nígbà tí wàhálà bá dé téèyàn máa máa gbé kiri láéláé, òpómúléró ni kí ẹ lò, ẹ má lo drug o. Òpómúléró fún ọkùnrin, ẹ wà lákọ bí ìbọn. Ẹ wo tí mo mú lọ́wọ́ yìí, òun náà la pè ní Lego Herbal Mixture, blood thinner ni. Ẹ wo ohun tó wà lọ́wọ́ mi yìí, Lego Herbal Mixture, blood thinner ni. Ó dáa fún ọkùnrin, ó dáa fún obìnrin. Àkọ́kọ́, kì í jẹ́ kí èèyàn ní àìsàn rọpárọsẹ̀, nítorí ara tó máa ń fa àìsàn rọpárọsẹ̀ náà ni atherosclerosis, kí inú iṣan tí ẹ̀jẹ̀ ń wà kó lọ dí. Tó bá dẹ̀ ti dí, ó máa di wàhálà fẹ́ẹ̀yàn. Ìwọ tó bá ní àgbo yìí lọ́wọ́, o mà ní àní àìsàn rọpárọsẹ̀. Blood purifier ni, ó ń ṣiṣẹ́ fún gbogbo ìdọ̀tí inú ara, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún àìsàn rọpárọsẹ̀. Àìsàn iṣan ara ò ní jẹ́ tiwa o. Ẹlòmíì yóò máa rìn, yóò máa gbọ̀n. Ẹ lọ ra Lego Herbal Mixture. Ó wà nílùú Amẹ́ríkà, ó wà ní London, ó wà nílùú Nàìjíríà. Àní ṣàárẹ̀ tí ò gbóògùn o. Oskonto Herbal Mixture, eléyìí tẹ́ ẹ wò yìí, ó máa ń fọ èérí inú, àgàgà fáwọn ìyá wa tó ń ṣe nǹkan àlejò mọ́. Obìnrin tí ò ṣe nǹkan àlejò mọ́, ẹ rí i pé yóò bẹ̀rẹ̀ sí máa ní àwọn àìsàn oríṣiríṣi tá kò máa jẹ jáde. Ẹ wo phytoestrogen, nínú àwọn chemical content tó wà ní ara àwọn ewé ni, tó jẹ́ àwọn nǹkan tó wúlò nípa ewé. Àwọn ewé kan wà tó yẹ pé nínú àwọn ewé yẹn, ó ní phytoestrogen. Estrogen yẹn, ó máa ń jẹ́ kí obìnrin, kí nǹkan oṣù ẹ̀ lè máa wá, ó máa jẹ́ kí obìnrin ó wà dáadáa. Ṣùgbọ́n tó bá ti di pé èèyàn tó wá di àgbà, kò wá ṣe nǹkan oṣù mọ́, ara ewé tí ó ní phytochemical tí mò ń pè ní phytoestrogen yẹn, òun la fi ṣe Oskonto Herbal Mixture. Ara ẹ̀ náà ni ewé òtílí wà. Mi ò mọ̀ bí ẹ bá gbọ́ nípa ewé òtílí. Òun náà, èso ẹ̀, ó máa ń dàbí ẹ̀wà kéékèèké báyìí lórí ẹ̀ tètè ń sìn táwọn wọ́n máa ń pè ní bí ẹ̀wà kéékèèké, but ẹ̀wà òtílí ni tá a fi ń ṣe. Kí tóbìnrin bá bẹ̀rẹ̀ sí ní lò, ó máa restore estrogen yẹn sára obìnrin tó ti dàgbà tí ò ṣe nǹkan àlejò mọ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tọ̀hún yóò wà dáadáa. Nípa ewé àti egbò, ẹ yọjú sí wa, nítorí iṣẹ́ tí a kọ́ ni tá a dẹ̀ fi ń kọ́ àwọn èèyàn láti wá kọ́ nípa ewé àti egbò. Gbogbo ògùn tá a bá ṣe jáde, kò sí pé kí wọ́n kàn mú ewé kan kó máa fi ṣe ewé tó yẹ pé eléyìí tá a mọ̀ pé kí ni ìwúlò ẹ̀, kí ni tó wà ńbẹ̀, kí ló ń ṣiṣẹ́ nínú ewé yẹn gangan. Then à ń láti wá mọ̀ pé ewé yìí o, kí ni side effect ẹ̀. Òun náà, àwọn gbogbo ewé náà ló ní contraindication tó yẹ pé tí èèyàn bá lò lápọ̀jù ni wọn, àbí èèyàn bá lò nígbà báyìí, ó lè dá yàn láàmú. Ẹ ra àwọn ẹlòmíì, ewé míì wọ́n lò ó, wọ́n á dípẹ́ ìgbà tó ń lo ewé yẹn o, ó bẹ̀rẹ̀ sí yà wọ́n gbẹ. Ẹlòmíì lo ewé míì, nígbà tó lò ó, ó bẹ̀rẹ̀ sí yúnra. Ẹ lo Oskonto Herbal Mixture. Ẹ ra oògùn nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center bí tágbé ń kọ́ nípa ewé àti egbò pẹ̀lú ìgbàlódé. Àoníṣàárẹ̀ o. Èyí tí mo wá mú lọ́wọ́ yìí, òun ni Aládò Magic Ointment. Aládò Magic Ointment, oògùn ajẹ́bí idán ni. Tí ẹ bá ní àìsàn rọpárọsẹ̀, tí ọwọ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gan wá ń kákò, àbí ẹ̀ ní àìsàn rọpárọsẹ̀, wá di pé ẹsẹ̀ tí wàá fẹ́ gan, ní tẹ́ máa lò rè o. Tá bá ti bù sínú omi gbóná, kí a máa fi mọ́ ẹsẹ̀ yẹn, àbí kó dà sínú omi gbóná kó kẹ́sẹ̀ sí, àbí kó máa fi wọ. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, ọwọ́ iṣan yẹn á bẹ̀rẹ̀ sí máa jí padà. Ó tún wá da fún iṣan ahọ́n. Ẹlòmíì tó bá ní àìsàn stroke, àwọn ẹ̀jẹ̀ tó ń lọ síbi ahọ́n yẹn á ti bẹ̀rẹ̀ sí máa dínkù. Àwọn yẹn á dàgbò fẹ́ gan àbò fẹ́ lọ́. Tá bá ti ṣe eléyìí, á ní kó ń tọ̀ máa fi sínú omi gbóná, kó máa mú ní gbogbo ìgbà, àbí kó máa fi yọnu. Pẹ̀lú ògo lọ́dọ̀, àìsàn tí ò gbóògùn ní ṣe wá o. Aládò therapy, ó dáa fún stroke, prevention of stroke, àti fún arthritis àbí rheumatism. Àdúrà ó gbà o. Nínú àwọn oògùn wa náà ni mú dání o, sugarless therapy. Sugarless therapy fún ẹni tó bá ní àìsàn ìtọ̀ ṣúgà. Ẹni tó bá ní àìsàn ìtọ̀ ṣúgà, ẹ rí i pé àìsàn ìtọ̀ ṣúgà ó máa ń rí wà lóríṣiríṣi. Ẹlòmíràn tó jẹ́ pé wọ́n ní tiẹ̀ pre-diabetic ló ní, tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ní àìsàn diabetes yẹn. Ìwọ tó bá ti ń rí irú àmì báyẹn, ẹ ra sugarless therapy. Ó máa control ṣúgà ara, ó máa jẹ́ kí èèyàn ní antibody fún insulin yẹn, máa ní antibody láti lè máa fight ní tó lè jẹ́ kí ṣúgà ó máa dínkù. Àwọn míì wà tó jẹ́ pé tiwọn, wọ́n kó lára àwọn òbí wọn ni. Àwọn míì wà tó jẹ́ pé tiwọn níbi lifestyle wọn ni. Àwọn míì wà tó jẹ́ pé tiwọn kẹ̀ríkẹ̀ nígbà tí wọ́n pé wọ́n ní àwọn àìsàn míì ló lọ wú diabetes yẹn jáde. Yọjú sèmi Bàbá Aládò láti wá gba ewé àti egbò àbí ìmọ̀ràn àwọn ewé tí a lè lò tí ó dáa ní àdúgbò wa.
Ẹ wo sugarless mo mú dání yìí. Àwọn èso kan wà tó pé ẹ bá rí, ó máa ń korò. Àwọn ewé kan wà tó máa ń korò, tó pé àwọn ẹlòmíràn á ní pé ewé tó bá korò, wọ́n á ní pé à kò dáa fún liver àbí kò dáa fún kíní kan. Aláàtí wọ́n wò kí pé kí ni phytochemical tó wà lára ẹ̀, àbí àwọn agent wo ló wà lára ẹ̀, àwọn kan ló wà lára ẹ̀ tó pé wáyé kó ṣiṣẹ́ dáadáa. Èyí tá a fi ṣe sugarless kò ń ṣe ohun tó korò rárá, ṣùgbọ́n tí ẹ bá lò ó, ohun tó máa ṣe ni pé yóò ṣiṣẹ́ lórí insulin ara èèyàn, yóò boost ẹ̀ tó pé á lè máa fight nǹkan tó bá jẹ́ àìsàn ìtọ̀ ṣúgà. Ẹ má fi ṣeré o, a ò ní ṣàárẹ̀ tí ò gbóògùn. Àwọn náà la ṣe Hemotrit. Hemotrit, òun máa ń dà oògùn ẹ̀jẹ̀ ni. Ẹ̀kejì náà ni pé ó máa ń help white blood cells. White blood cells yìí, òun ni ntọ́lọ́run dá sára wa tó yẹ pé ó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ ó lágbára láti lè fight àwọn nǹkan mìíràn. Ẹ rí i pé ẹlòmíràn pé wọ́n ní immune system yẹn lágbára, ìyàwó ẹ̀ ní HIV, òun ò dẹ̀ ní, wọ́n dẹ̀ súnmọ́ra ní gbogbo ìgbà. Ó tó fà á náà ni pé immune system tó wà lára ẹ̀ ó lágbára dáadáa, ó ní àwọn immunity àwọn against púpọ̀ àwọn àìsàn. Wọ́n tó bá lo Hemotrit pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá oní sickle cell ní o, àbí o ní àwọn àárẹ̀ míì ní o, tó yẹ pé ó wá di pé ó bẹ̀rẹ̀ sí í rù, ó ń tọ́ bẹ̀rẹ̀ sí í rù, ó bẹ̀rẹ̀ sí ní gbẹ, ẹ lo Hemotrit pẹ̀lú ògo oògùn tó máa ń fọ ẹ̀jẹ̀ ni, ó dẹ̀ máa boost immune system ara èèyàn. Pẹ̀lú ògo lọ́dọ̀, a ò ní ṣàárẹ̀ o. Then àwọn obìnrin míì wà tó yẹ pé wọ́n ti ní àwọn àìsàn inú bíi fibroid ni o, wọ́n ní cyst ni o. Bó ṣe wá nìyẹn, ó wá sọ wọ́n dàgbàlagbà láì tí wọ́n ń darúgbó láì tí dàgbà. Ẹ lo Hemotrit, á boost ẹ̀jẹ̀ yín, á boost immune system yín, ara yín fún ara ẹ̀ á máa fight against àwọn àìsàn tó ń dà á láàmú. A ò ní ṣàárẹ̀ o. Organic organ powder rèé, organic organ powder, organic organ powder fún ẹni tó yẹ pé ó ní àìsàn liver problem, ó ní kidney problem, àwọn vital organs ara ló máa ń ṣiṣẹ́ fún, la ṣe pè ní organic organ powder. Fún ẹ̀gá tó bá ní àìsàn hepatitis, tó bá gbìyànjú, tó bá lè lo oògùn léraléra, kó lò léraléra fún ó kéré jù fún 3 months, kó tẹ̀ kó bẹ̀rẹ̀ sí lò, kó kọ́ lọ ṣe viral level ara ẹ̀ náà, kó lọ wò ó pé kí ni nọ́mbà wo ni ó wà, kó wá lò fún oṣù 3, kó lọ kó padà lọ ṣe test, á padà wá dúpẹ́ o. A ti rí àwọn èèyàn tí ò dẹ̀ ń ṣe bíi 10 mọ́ lórí pé wọ́n wá ń dúpẹ́ lórí organic organ powder. Ọlọ́run bá ló fún wa ṣe o, àti àánú Ọlọ́run ó náà la fi ṣe gbogbo iṣẹ́ wa. Ìmọ̀ kò kí ń ṣara ilé ẹnìkan o. Ẹ yọjú sí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center Àjàbá Aládò láti wá ra organic organ powder fún gbogbo organs ara. Òun dẹ̀ ló gbé ara ró àlàáfíà o. Èyí tí mo mú dání yìí, òun náà ni abioticin, abioticin powder fún ẹni tó bá ní infection. Bó ṣe wà yìí, a ní living witness kan tó ní gout ní London, ẹni tó súnmọ́ wa dáadáa ni. Nítorí oògùn yẹn la fi dọ̀rẹ́ ara wa, nítorí oògùn yẹn tó padà ara rẹ̀ lọ́wọ́ wa, nítorí ẹ̀ tá a dẹ̀ mọ̀ pé àágùn ò sọ pé ó ń ṣiṣẹ́ fún gout. Ó dìgbà ìgbà tá a sọ pé apolówó pé natural antibiotics ni, òun wò pé gout tó ń ṣe tó ń náwó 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 nílùú London nìyí, kóun lò ó sí. Living witness ló ń tọ̀ náà. Gout yẹn jẹ́ bí àwọn infection inú tó yẹ pé ó máa ń change bí èèyàn ṣe ń wà. Bá ṣe wà yẹn sẹ́yìn rí pé èèyàn stable, ó wà òkè dáadáa. Bó ṣe wá wà òkè dáadáa yẹn, á kàn á rí pé àwọn àìsàn míì kò bẹ̀rẹ̀ sí ní ṣe òun. Ó lè pé ó yí síbí jèjì, ó yí síbí lọ́la, ó yí kíní kan lọ́la. Gout ni, infection náà ni. So tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣèyàn ara tí ẹ̀rọ àwọn nǹkan, àwọn àìsàn míì tó pé ní ọ̀dọ̀ wa ń bí, àwọn òyìnbó, àwọn ọ̀tọ̀dọ̀ wa ń bí, wọn sọ pé àìsàn báyìí ni. Wọ́n bá dọ́dọ̀ òyìnbó, wọ́n á sọ fún pé tó ń ṣe é yìí o, gout ni. So gout eléyìí ó lè fà á débi pẹ́sẹ̀ báyìí, kéèyàn máa yí pé kí nǹkan ṣe wìnìwìnì lẹ́sẹ̀, láti kan rìn lẹ́sẹ̀ èèyàn tó ti yé sìn. Ó lè fà á kéèyàn sọ pé àbúrò àìsàn wọn ń wú ńgbà míì, kára máa wú. Gout ni, infection ni, inú ló wà tó ti yé sìn. So oògùn iṣẹ́ bẹ́ẹ̀ fún a dẹ̀ ní living place fún. Ṣùgbọ́n ẹ tó bá ní infection lára, àbí ó rí pé ó kó àtọ̀ sí ni, àbí pé ojú nǹkan ọmọkùnrin ó ń ṣe wìnìwìnì ni, ẹgbẹ́ wọn fẹ́ jáde ńbẹ̀, àbó ń jo tó bá tiẹ̀ ń tọ̀, ẹ lọ ra abioticin pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, tó ń tọ̀ yóò ní àlàáfíà. Ètò àmúdání náà ni aládò therapy fún blood pressure, aládò therapy fún blood pressure, aládò therapy fún blood pressure. Oògùn tí ìjọba ti fọwọ́ sí ni, òun náà náà pè ní aládò capsule. Ẹ lọ wò ó lọ́dọ̀ ní orí internet ní ọ̀dọ̀ wọn NAFDAC. Fún èèyàn bá ní blood pressure, tó bá ti lo capsule 2 lálẹ́, tó bá ti bẹ́ẹ̀ lò láàárín ọjọ́ 7, kó lọ wo BP ẹ̀, ó ní láti wà òkè. Tó bá lò lọ́sọ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan sí, ó máa stabilize ẹ̀ ní, á tọ́jú yòókù sílé ni. Ó ti tested and confirmed ní fún àwọn tó ní high blood pressure. High blood pressure yẹn náà, yẹ rí pé òun náà pé oríṣiríṣi. Èmi wà tó yẹ pé èèyàn jogún látọ̀dọ̀ wọn òbí ẹ̀ ni. Èmi wà tó yẹ pé àìsàn kan lára ló ń wú jáde. So ẹni tó yẹ pé àìsàn kan lára ló ń wú tiẹ̀ jáde, á pò á ṣàlàyé fún wa, á lè tọ́jú àìsàn yẹn, nítorí pé á dà pé èèyàn kàn ń tọ́jú symptoms. Nígbà míì, high blood pressure níbi ẹlòmíì ọtí mímu, níbi drug tẹ́lòmíì máa ń mu, òun ló fà á tó fi ń ní.
Àwọn ohun téèyàn lè lò sí ó wà pẹ̀lú gbọ́dọ̀ ọlọ́ba, àdúrà ó gbà ó. Ṣùgbọ́n tí blood pressure bá high, Aládò therapy yìí, mo fọwọ́ ẹ̀sán yà, ó dáa púpọ̀, àdúrà ó gbà ó. Tàbí pé nọ́mbà mi 07031002744 tàbí 08028121088. Nílùú London, ẹ lọ sọ́dọ̀ Alpha and Omega ní Dusty Market, ẹ lè fẹ́ ra oògùn Ọ̀bálàdò, àbí kẹ́ ẹ pè mí ká ṣàlàyé tẹ́ máa rà ń bẹ̀ fún yín. Tẹ́ bá lọ sí Indianapolis lọ́dọ̀ Yahoo Skonto, ẹ rí àwọn oògùn wa rà ń bẹ̀. Yahoo Skonto, àwọn ra oògùn fáwọn òbí wọn ni. Nígbà tí àwọn lálàáfíà náà ni pé àwọn báyìí máa ta oògùn ọbẹ̀ sí ní ta. Bẹ́ẹ̀ náà ni Dr. Ṣẹlẹ́yẹ nílùú New York, tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n wà nídìí iṣẹ́ oògùn ni. Nígbà tí wọ́n ra oògùn wa, wọ́n ní pé pẹ̀lú àdúrà ó gbà. A tún wá ní oògùn tó dára lójú, òun náà ni tọ́mọ kékeré ò bá lè sọ̀rọ̀, tó ní bí ó wà autistic ni o, kò wá lè sọ̀rọ̀, àbó ń ṣe wọ́n ràn wọn, ara rẹ̀ ò balẹ̀, ẹ yọjú sí wa, àwọn èsì dúpẹ́ lórí ẹ̀. Àti ní Nàìjíríà yìí, tó yẹ pé ẹni tó yẹ dókítà láti lu hospital ní FMC ní Abẹ́òkúta yìí, tó gbọ́mọ ìwọ́dẹ̀ tí ń sọ̀rọ̀ báyìí, mo fi Ọlọ́run bá tó dá mi búra. Bẹ́ẹ̀ dẹ̀ dání ní ìlú òyìnbó náà, ní autism, ọmọ tí ò lè sọ̀rọ̀, pẹ̀lú Ọlọ́run bá wa ṣe. Ẹ pé nọ́mbà mi, èmi Bàbá Aládò, 07031002744, tàbí kí ẹ lọ sí ọ́fíìsì wa. A ní ọ́fíìsì l'Ékòó, a ní ní Abẹ́òkúta, a ní ní Ìbàdàn, a ní ní Ìlọrin. Ẹ̀rọ àwọn oògùn ara ń bẹ̀. Wọ́n láti fojú kàn mí, àbẹ́fẹ́ kọ́ nípa ewé àti egbò, ẹ máa bọ̀ ní Abẹ́òkúta ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. A ò ní sàárẹ̀ tí ò gbóògùn o.